This is back to back, back to back. Wunmi's sister, Karimo, who had gained a lot of audience back then. That was because people were waiting. They wanted to know, they wanted to hear. Is there something that she's privy to? Well, a lot happened and a lot is still happening. In fact, right now, with pressure mounted here and there, so much going on. Is so unbelievable. So unbelievable. With Mohbad's younger brother holding on to his father's leg, begging, "Daddy, I don't want to go to jail. Don't let them take me back there. Help me." Help you? How? Is it by instructing police? Oh, Yomi Fabiyi, oh no, don't. Leave him alone. He's my son. He's innocent. How? So whilst we are pondering on that, Cynthia also, they said, oh, she got passport done for her son, excluding Mohbad's son name. But she's saying, oh, Mohbad's father does not want DNA done. I'm the one. So much confusion everywhere, right? Now, what is this thing that happened? What did she get to know? What was she privy to in all of this? Let us start this journey. Karimo is out. She's back once again. Back once again. She said, oh, I forced my Cynthia to kneel for Mohbad's mother because of the terrible things that I heard. Even Mohbad's mother was shocked when Cynthia went on her knees. I was ready to beat Cynthia. I said, kneel or else. Even my mom said, run. If your sister catch you, she will deal with you. She will beat you. But slowly, she started getting to understand the kind of family she is attached to. She didn't really understand it. Then she got to understand that they belong to a different coven, quite different from the one that she is accustomed to. So she does not understand their ways. She's like, wait, hold on a second. Am I dreaming or not? What is going on here? I need help. I need help to understand. It took her a while, but eventually she got to understand it. As we roll on this journey of justice for Mohbad, if you're just coming across this platform, please tap on the subscribe button, turn on the notification bell. Thanks to returning subscribers and those that have been here. To those that have tapped on the thanks button, thank you. If you like what we do here, you can as well smash on that button that says thanks. Let us get right into this one, still on Justice for Mohbad.
Nǹkan tó fi báyé Wùnmí jẹ́ pátápátá nìyẹn òbí nǹkan tó ṣẹlẹ̀ sí ìyàwó Làǹdì àti ọ̀rẹ́ ẹ̀, nǹkan tí woman tó ń pè ní Ìyàtúndé yẹn, nǹkan tó ń pè ní Ìyàtúndé yẹn, nǹkan tó ṣe fún Wùnmí nìyẹn.
Èmi mọ̀ nǹkan tí mo sọ tí mo tẹnu mọ́ mẹ́tọ̀ mẹ́tọ̀ mo mọ̀.
Wùnmí gan lè máa fẹ́ máa ṣe gbogbo àwọn kíní yẹn, Ìyàtúndé ló báyé ẹ̀jẹ̀ pé kò gbọdọ̀ ṣe anything. Yes, àwọn ìkà kan wà bẹ́ẹ̀ yẹn tó yẹ pé bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n á dẹ̀ mú ayé èèyàn, wọ́n á dẹ̀ bàjẹ́. Wọ́n á ní àwọn ògbélé ọkọ, àwọn ọmọ ẹ̀ náà ò ní débì kankan. Á dẹ̀ máa gba Wùnmí, á dẹ̀ máa fún ní nǹkan.
Táwọn àbúrò ìyá Wùnmí bá fẹ́ bá wa sọ̀rọ̀, wọ́n gbọ́dọ̀ gba nọ́mbà lọ́wọ́ ìyá Túndé kan tó bá wa sọ̀rọ̀. Ó ní kan tí òkú ká fún òun àti wọ́n jọ máa ń kó láàní.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ ti rí?
Ìyẹn su nìyẹn. Ah, ìyẹn lọ bí léya Wùnmí. Ìyẹn máa sọ fún pé òun á lù ẹ́ neat. Gbogbo àwọn àbúrò ìyá Wùnmí tó kù wọn lè bá wọn ní nọ́mbà wa lọ́wọ́ o. Tán bá bí báyìí kò ní fún wọn. Tá a bá wálé báyìí wọ́n máa ṣe pẹpẹpẹ mọ́ wọn. Tán ìmáa ní àkílódé. Ó dẹ̀ fa àwọn ọmọ ẹ̀gbọ́n àwọn lẹ̀ káwọn náà súnmọ́ àwọn ọmọ ẹ̀gbọ́n àwọn. Màá kàn máa rẹ́rìn-ín ni. Kò ní gbà tó máa lé wọn sẹ́yìn tó máa gbá front gbá front. But ṣe mọ̀ family tèmi náà grow ń bẹ̀. I don't know them. Gbà tí mo dáríjì ìyá Wùnmí ni mo bẹ̀rẹ̀ sí ní mọ gbogbo wọn. Because I told ìyá Wùnmí pé ká tẹ̀ lẹ́yìn fi mí lẹ̀ ẹ lọ. Àárí kankan náà àwọn àbúrò yìí tó lè wá tó lè sọ pé "Ah, ẹ̀gbọ́n wa bímọ sábẹ́òkúta, ẹ jẹ́ ká wọ́ ọmọ ẹ̀gbọ́n wa yẹn lọ."
Tá bá tiẹ̀ sọ fẹ́ gbọ́ wa tí ò dá wọn, ẹ jẹ́ káwa dáwọ́ mọ́tò káwọ́ ọmọ ẹ̀gbọ́n wa yẹn lọ. Ṣé kò sí kankan náà àwọn àbúrò yín tó lè make move yẹn gbà yẹn? Màá ṣáà tiẹ̀ mọ̀ káwọn àbúrò àwọn ẹbí mi á máa sọ pé àwọn àbúrò yẹ ẹ kan, ó ní àbúrò yẹ ẹ kan tó máa ń wá ńgbà yẹn o, àkàndẹ̀ rí kó tún wá mọ́ ni o. Wọn sọ owó ẹ̀rí, ṣùgbọ́n ń sìn gbogbo wọn help us, help us ní Ọlọ́run á help gbogbo wa. Bóun ìyá Túndé yẹn ó ta ó lè mọ̀ jù, ó máa ń lé gbogbo wọn sẹ́yìn ni títí kan Wùnmí. Kò sí anybody tó lè sún mọ́ wa àfi ìyá Túndé nìkan. Gbogbo àwọn àbúrò ìyá Wùnmí tó kù, wọn lè sún mọ́ wa o. Òun nìkan ni tó máa máa jà báyìí, tó máa máa bá a pòwe.
Ó dẹ̀ ṣe wà yẹn, gbogbo nǹkan tẹ̀ ń ṣe ò tẹ́ lọ́rùn.
Kò tẹ́ lọ́rùn, tẹ́ lọ́rùn, tẹ́ lọ́rùn.
Inú ni bí ni dẹ̀ ni bó ṣe wà yẹn. Inú ni bí ni ilé Ìyá Túndé bó ṣe wà yẹn. Èmi ti mọ irú èèyàn tí Ìyá Túndé yẹn jẹ́. Ìgbà tó tẹ́ ti ń sọ̀rọ̀ yẹn, mo ti mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni. Èèyàn tó jẹ́ pé a máa bínú ìyá Wùnmí, á dẹ̀ máa gbà nǹkan lọ́wọ́ àwọn ọmọ ẹ̀. A máa sì ṣọ́ àwọn ọmọ ẹ̀ nìkan ni. Ó fẹ́ fi fídìí àwọn ọmọ ẹ̀ káwọn ọmọ títí ẹ̀ náà ṣe oríire.
Ẹ gbà
Kò dẹ̀ fẹ́ kọ́mọ anybody ṣe oríire. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn dẹ̀ ni.
Òun ló ba ayé àṣànà
Ṣé wọn dẹ̀ kí máa ń kọjá ibi tán wà? Irú èèyàn bẹ́ẹ̀ yẹn kò ní kú òbí tó wà.
Òun ló ba ayé ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ no. Èmi náà fi ṣe mentor o, but èmi náà èmi gbọ́n mọ́ tara mi ṣe get, because tí ẹ bá rí the way bó ṣe máa ń present ara ẹ, ẹ máa ti lọ trust ẹ jù. Àwọn ọ̀rọ̀ míì gan wà tí mi ní sọ fún ìyá Wùnmí tí màá sọ fún ìyá Túndé níbi tó le dé. Ṣùgbọ́n ńgbà tí Mohbad kú, ojú mi là sí so many things. Òun ya dáadáa lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n púpọ̀ jù.
Pé ṣé ẹ mọ̀ pé irú Ìyá Túndé yẹn, Mummy J, irú Ìyá Túndé yẹn gan lè máa lo jùjú lé yín lórí, kó máa fi gbà nǹkan lọ́wọ́ gbogbo yín, kó máa fi bá yín sọ̀rọ̀.
Àjùjọ ò lè Jùjú ò lè mú mi, ó lè mú aṣáàdá o.
Yes.
Wọn ìbíkú jùjú ò lè mú mi, bóyá ṣáàdá ló mú. Èmi kàn like ẹ̀ ni, as in, ẹ lè rí kẹ má fọ́ fún confam. Mo sọ fún yín yẹn, ẹ lè rí kẹ má fọ́ fún Ọlọ́run. Ah, àwọn tó máa fi pẹpẹpẹpẹ tó máa fi ba tèèyàn jẹ́, tó dẹ̀ ní mọ̀ pé pẹpẹpẹ wọn yẹn wọ́n fi ba tiẹ̀ jẹ́ ni. Ìyá Mohbad sọ nǹkan kan mi lè gbàgbé. Ìyá Mohbad ní Àṣànà sọ fún àwọn pé òun pa irọ́ mẹ́ta kan fún ẹ̀gbọ́n òun tóun dẹ̀ ń regret ẹ̀ dọ́là. Mo dẹ̀ bí wọ́n bọ̀, wọ́n sọ fún mi. Ìyá Túndé ló bá yé ọmọ yẹn jẹ́ wàláì. Ah, mo gbọ́ gbogbo àwọn nǹkan tó ṣe bàbá sòpẹ́ kásán. Mo gbọ́ gbogbo àwọn nǹkan tí ìyá Mohbad ń sọ báyìí. Mo wojú gbogbo wọn báyìí, mo ń ṣòótọ́ nìkan tí ìyá ọkọ ọmọ yìí sọ, wọn ò lè fèsì. Ó ní ó yá, dídé lórí bẹ́ẹ̀dì, kó kúnlẹ̀ kó bẹ̀yọ ọkọ ẹ̀. Ó kọ́kọ́ wà mo ah. Ìyàwó mi ní má dúró.
Ibi tó rí wọn ti gbóná nìyẹn. Ibi tó rí wọn ti kọ́kọ́ gbóná nìyẹn.
Ẹ̀gbọ́n, nígbà tí mo kọ́kọ́ gbé ìgbà tí kan fún ìyá ẹ̀ sọ fún pé má dúró, má lù ẹ́ o. Ìyá ẹ̀ ní kó má dúró, ó ní á lù ẹ́ ló sọ fún ẹ yẹn, má dúró de o. Ibi tèmi ti ṣẹ̀wọ̀n ni mo ní ah, woman yìí dẹ̀ ń sọ gbogbo, ó dẹ̀ ń sọ lójú yín, kò sọ lẹ́yìn. Mo dẹ̀ yíjú sí yín kọ̀ọ̀kan, mo ní ṣòótọ́ nìkan tí gbogbo ẹjọ́ tí yọ ọkọ ọmọ yìí rò lẹ̀, ẹ lè dínà ẹ̀. Ah, ọ̀nà yá, dìde lórí bẹ́ẹ̀dì ẹ kó kúnlẹ̀ bẹ̀yọ kú ẹ. Mo ní kó dìde kó bẹ̀yọ kú ẹ. Ìyá Mohbad gan ṣe báyìí because wọn wò pé à Wùnmí kúnlẹ̀ bí àwọn làwọn ń bẹ ń kúnlẹ̀ bẹ Wùnmí wà ló kúnlẹ̀ tán. Èmi náà fi kúnlẹ̀ sí lẹ́yìn àà, èmi náà kúnlẹ̀, mo bẹ woman yẹn, wọ́n wá nawọ́ gan mi létà.
Wùnmí ti sọ̀rọ̀ ẹ̀ di almighty Wùnmí.
Wọ́n wá pa wọ́n pọ̀ lé mi lórí.
Níwájú ọkọ ẹ̀.
Bọ́ ṣe pa wọ́n pọ̀ lé mi lórí nìyẹn, bọ́ ṣe fún
Òun náà dẹ̀ tiẹ̀ náà dẹ̀ ti bá a ṣe, òun náà ti lọ́mọkùnrin.
Àbí o, bọ́ ṣe fún mi gbẹ nìyẹn. Bọ́ bí kí ni mo ṣe nǹkan yẹn tán báyìí, àárín òun àti ìyá Mohbad wá close, àti Wùnmí àti ìyá Wùnmí àti ìyá Túndé. Ó ní ọmọ ìgbére kan náà tó wà lọ́dọ̀ wọn lọ́wọ́ mẹ́rẹ̀ẹ̀rin bá pawọ́ pọ̀ lèmi lọ́ bá fún mi gbẹ. Bíjà ṣe bẹ̀rẹ̀ nìyẹn, mo bá wọn po wèrè. Ah, mo sọ mo ní wò, màá lù ẹ̀.
Tí ò sí nǹkan tó máa ṣe inú ilé ọkọ ẹ̀ ni mo ti máa lù, máa lù ẹ̀, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ìyá ẹ̀ ló sọ pé má dúró, ó máa nù ẹ́ ló sọ yẹn o. Ayọ̀ mọ́dá
Tí ó ní jẹ. Kíyà mọ́dà yín lọ ẹ ṣe ó ṣe pẹ́rẹ́ gan, ó yẹ kó ti mú lọ sọ́sìpítà fúnra ẹ̀ gan ló ti máa sáré sọ pé ó yá, ó yá, yá, jẹ́ ká sáré gbé mọ̀mọ́ lọ sọ́sìpítà, yẹ ká tọ́jú wọn, yẹ ká ṣe.
lọ, báwo ni mọ́dà yín lọ ẹ ṣe máa wá bẹ́ẹ̀ kó tó rí ojú?
Ìwọ gan lọ máa gba wájú pẹ́pẹ́ fúrú.
The fact that pé
Pẹ́pẹ́ fúrú lèèyàn fi ń gbélé ọkọ, pẹ́pẹ́ fúrú lèèyàn fi ń gbélé ọkọ, pẹ́pẹ́ fúrú.
báwo ni yọ ìyá Mohbad sọ fún mi pé àwọn kan, àwọn ọ̀rẹ́ àwọn ló kó àwọn pé má bàa ṣe ń wàhálà, lọ kúnlẹ̀ kó lọ bẹ̀. Ìṣojú ẹ̀dẹ̀ ni yọkọ ẹ̀ ṣe sọ pé àwọn kúnlẹ̀, àwọn bẹ̀ ní ẹ̀gbẹ́ bẹ́ẹ̀dì. Mo ní yọkọ ẹ kúnlẹ̀ bẹ̀ kó tó lè rojú ọkọ ọmọ ẹlẹ̀ ọmọ ẹlẹ̀. Ṣé lóòótọ́ ni kó jíyàn ẹ̀ bí torí mi ti tanná sí wọn nìyẹn, torí mi ti tanná sí nìyẹn. Ó fọ́ǹbù, ó kó sì lọ, kó sì dànù, ó fọ́ǹbù, ó sì lọ. Sister T, ẹ kalẹ́ o, ẹ ká tó mọ̀ pé tó bá dé báyìí, o máa rọ ṣe gbogbo tíì mílìkì tó tún jẹ́ pé o máa rà sílé, ọwọ́ ẹ̀ ló ti máa rà, tó rajà 50,000, 70,000 lẹ́ẹ̀kan náà, tẹ́ àbúrò ẹ̀ lójú òun ló máa sanwó. Wàhálà ò ní mówó lé lọ́ta. Òun gan á tún máa ní kó má bínú, òun bọ̀ wá dẹ́ lóhùn. Customer ò ní jẹ́ kó ráyè dáwọ̀ gan lóhùn. Ṣé yẹn ló fẹ́ wá ráyè wá máa ranjú mọ́ nǹkan tí wàá tọmọ yẹn ọkọ ẹ̀ ń ṣe ẹ́? Á fi ti Késárì wọn fún Késárì, wọn á jẹ́ kí ìwọ ọ̀rọ̀ náà lọ. Ó ṣe yẹ kó ṣe ṣe nìyẹn náà. Ó bá wa máa ná mílímílí, ọkọ ẹ̀ ò bá máa wá máa ná mílímílí sí ẹ lọ́rùn. Ah, birthday bàbá ọkọ ẹ bá ń bọ̀ báyìí. Ẹ birthday bàbá ọkọ ẹ, wàá sọ di gbólóde fọ̀lẹ́ ojú ni. Ẹ wàá sọ dára mímọ́ bàbá lọ́wọ́ ni. Ẹ ti yọ ọkọ ẹ gan kọ́. Surprise pass ló máa fi ṣe fún wọn. O mọ̀ nǹkan tó ń pè ní surprise pass o. Wàá bá wọn fẹ́ ni. Ṣé tówó wà látara yẹn ganan bó ẹ ṣe ń múnú wọn dùn yẹn, àlùbáríkà tún ní fọ́kọ ẹ lọ́tọ̀. Ẹ wàá ní rí ṣògbà, ẹ rí ṣògbà gbàgbé, ẹ máa rí ṣògbà. Lójú yín wọ́n máa ṣàdúrà fún yín, lẹ́yìn yín wọ́n máa ṣàdúrà tinútinú fẹ́yìn méjèèjì. Ẹ ọmọ yóò gbọ́n. Ẹ jẹ́ kí n lọ sùn díẹ̀, mo ń lọ bí.
That reason why you are destroying his image, ó ní ó lè pè yẹn ṣe máa ṣe mú yín because ẹ̀ ń ṣe nǹkan tí ò dáa. You are doing what is bad. Can you wọ́n bí baba ńlá kú bàbá yín dá kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ sẹ́mi tẹ̀mí jẹ́ blogger tí ayé yín ò ní bàjẹ́. Ṣé wọ́n bí yín dá kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ sẹ́mi? Mo gbogbo ẹnu mo fi sọ. Because you know that Baba Mohbad did not come out to return whatever you are sending to him, to return it back to you. Because tí màá yẹn bá tó bá jáde tó bá sọ̀rọ̀, ẹ máa sọ pé you are doing justice for. Did he call you? Did he call you? Did Baba Mohbad call anybody? Baba Mohbad has said this several times that oh, àwọn ò employ any blogger. Baba Mohbad never employed me. He never called me. Did he know me? He doesn't know me. I came out myself. Tó bá tún wù mí, màá tún wọlé fún ara mi. Bí yìí, sórí gbogbo ràkàtì àpáta pupa group tó kó jọ yẹn, kò sẹ́ni tó rán ẹ níṣẹ́. Nobody, nobody sent you. Nobody. Baba Mohbad has not called you. And you know this man, that Baba Mohbad is a carpenter. Up till today, this man is still doing his carpentry work. He never called you to come and do justice for Mohbad. He never called you. So why are you making it look as if you are rendering help? You are not rendering help to Baba Mohbad. Yes, you are not. Nobody called you to justice for Mohbad. Any one of you that are saying that, kinikan, kinikan, I'm rendering help, don't you see what I'm doing? You are doing it for yourself. You are doing it for yourself. Because nobody called, like now, I cannot come and be complaining because I can decide not to come out for 1 week. I can decide not to come out for 1 week. And I can decide to come out from morning till night like the way Temi is doing. I can decide to be doing that. So Yomi Fabiyi, who begged you To come into justice for Mohbad. Lagata called you in. So if you want to complain, please go to Lagata's platform. Please call out Lagata to complain to Lagata, okay, that you are arranging help. Lagata, you called me in. Lagata, you invited me. Please, Baba Mohbad never invited you. Yomi Fabiyi, stop that shit. You came here and you see that people are contributing. You see that people are vulnerable. You see that people are so anxious to make sure that justice for Mohbad is gotten. Therefore, you use that, you chance everybody. You chance them and you use that opportunity against them to scam the public. You came here purposely because of money, Yomi Fabiyi. You came here because of money. Stop making it look as if Baba Mohbad that does not. Who knows Baba Mohbad? Are you mad? Ṣó o ṣi èrè ni, Yomi Fabiyi? Ṣó o ya wèrè mọ́ tilẹ̀ ni? Ṣó o ṣi èrè ni? Eh? You will not be talking as if Baba Mohbad tied your neck. As if your placenta was planted in this justice for Mohbad. Ṣó o ya wèrè mọ́ tilẹ̀ ni? You came here to steal, to kill and to destroy. You came here to destroy. Ó débí báyìí, ó wá separate everybody. You came here to come and destroy justice. You are not here to do anything. Okay? Ó ṣe wàá máa ṣe fìrìgbọ̀ngbọ̀n, máa fi ara ṣe fìrìgbọ̀ngbọ̀n, wàá máa já kiri, wàá máa ṣe gbìgbìgbìgbìgbì so that people will know that you are working. You have been doing what you are doing. Please, can you give me 1 to 3 achievements of Yomi Fabiyi in this justice for Mohbad? 1 to 3 achievements. Fine, you did conference. You did conference. What is the essence of the conference? You did conference. We had that and we saw that. So what has the conference, what fruit has it borne? At least it has to bear a fruit. What fruit, what progress has it brought to justice for Mohbad? Baba Mohbad has granted interviews. What progress has it brought? Okay, the only thing that it has created was awareness. Baba Mohbad granted interviews. He created awareness. You did conference, it created awareness. So after awareness, what else? What else, Yomi Fabiyi? What have you achieved? You created awareness. Eh? Olórí burúkú kan láyé bàjẹ́ kan yesterday was now saying that it was Yomi that brought that kí tẹ̀ lórúkọ máa yìí, Ṣọlá K, Ṣọlá K, bẹ́ẹ̀ ṣe dàgbà tó. As old as you are, Ṣọlá K, I don't know you in real life, but with the way and manners you talk, you talk like an elderly person. Ṣọlá K, bẹ́ẹ̀ ṣe dàgbà tó, bẹ́ẹ̀ ṣe dàgbà sí, eh? Your brain cannot tell you that we have been, since Mohbad died, we've been talking about what is it called, CCTV. Sit down Paparano's platform. You said if not for Yomi that talked about CCTV, no one else has ever talked about CCTV. Ṣé rí pé ẹ ti gullible? Ṣé rí pé ẹ̀yin àgbà àgbà kan ti ya wèrè? Ṣé rí pé àwọn àgbà kan wọ́n ti jọmọ ékeré òmùgọ̀? Ẹ ti dòmùgọ̀, ẹ ti ya wèrè sẹ́ ẹ̀yin àgbàlagbà kan. I'm now very sure that man will be like 60 plus. Kí ló tiẹ̀ máa ń ṣe ẹ̀yin ọkùnrin 60 plus, ẹ̀yin èèyàn 60 plus tẹ́ wà nínú justice yìí ná? What is even wrong with you, Ṣọlá K? You said if not for Yomi, that in this justice for Mohbad, nobody has ever talked about CCTV. Ṣọlá K, ṣó ya wèrè mọ́ tilẹ̀ ni? Ṣé asínwín gbé ẹ ní ó ti gé ẹ lórí oko jẹ ní, Ṣọlá K? Eh? You say if not for Yomi, who is Yomi? Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ta ló ń jẹ́ Yomi? Ta ló ń jẹ́ Yomi? Who is Yomi?
You said if not for Yomi, nobody has talked about this, nobody has talked about that. It was Yomi that arose the kidney. Yomi, who told you? Who told you? Ah, ti ponú sá o, ẹ ti ponú gidi. Ṣọlá K, ẹ ti ponú. Ẹ Yomi ló gbé ọ̀rọ̀ CCTV wá. Ah, ojú bà mí tì fún yín. Ìjọ wo lẹ́tà lẹ́ ṣe? You see, let me tell you, when Yomi was coming into justice for Mohbad, ṣé àwa ọmọ 60 ọpọ́n ṣó ti yé yín?
Welcome back. That was deep. That was deep. What do I mean by deep? I mean coming from where it's coming from. There are people who are pro Mohbad's father and they are willing to go all the way for him. They will stand by him, they will speak for him, and they will do a lot of things for him. And they say they're also for justice for Mohbad. Now, Yomi Fabiyi is not for Mohbad's father, neither is he for Cynthia. He said he's for justice, and he believes that a neutral body, such as his NGO, should be the appropriate channel or platform to pursue justice. Now, when Yomi Fabiyi gained traction on Justice for Mohbad, having gone around different platforms, although it didn't come easy, he met with a lot of opposition after a while. The opposition started slowly when money issue came up. They gave him some money, which he did not request for. They just said, okay, let's give you money. And he said, okay, don't give me the money. This are his explanation that no one has refuted. Don't give me the money. Put the money in the account of one of those that said, let's put money into Yomi Fabiyi's journey for justice. Whatever I need, I will ask. And he did ask for money that people willingly donated. Now, the issue of accountability came up, and it became a big issue. Questions such as, why are they requesting for accountability from? Why did I do this? Why did you do that? Questions like that started coming up. These are part of the challenges that started. Now, according to Yomi Fabiyi and people who are around him, they say, oh, it's because when Yomi Fabiyi started and it started making sense, it seems Mohbad's father's team, they realized that they were not making money anymore. I mean, people were not donating into. It's like there is a kind of opposition, like when you are in a Senate and there is an opposition trying to look into. So they felt like, no, this is not fine. Before we had just one space. Don't forget that we also had a different opposition that even resulted into the coroner inquest being put to a pause. Another public with another charity group saying we want our own lawyer. Always an opposition, right? Public went after public, and somehow it seems the other public had to shut their mouth because the other public had more traction. They were closer to Mohbad's father, and they had, you know, it's a thing. Now, with Yomi Fabiyi, it became a bit complex because Yomi Fabiyi speaks the language, and he might not be close to Mohbad's father. He has done some leg work that prompted people to want to align with him. People who felt like, no, we are not doing this thing of justice for Mohbad in a sentimental way. If we are to get justice, we care less. We are not going to be led by our nose. We want to be clear. We are chasing justice. Everyone is right in their way, but it is what it is. So they said, oh, money is not coming into Mohbad's father's own type of justice that seems to be like a merry-go-round where preciseness is not achieved.
Where time is not of the essence. It's like time is being wasted. Well, Yomi Fabiyi did what Yomi Fabiyi could do, and here we are. Here we are. Well, I don't know what your thoughts are, because you even heard what the sister of Karimo said. She's trying to explain her own thoughts, what she experienced, and how she got to realize that these people, they harbor certain secrets, secret that she's kind of not aware of, and she's wondering, how can my family be this quiet with Mohbad's mother at the beginning? It means that there is something that she's holding over them, something that can only concern Mohbad and more about some other things. And we all know that there are a lot of things that concerns Mohbad that the mother is aware of, sort of, but because of greed, that's the reason why she's acting the way she's acting. That's the reason why she's doing what she's doing. That's the reason why she's where she is. I believe strongly, very strongly, that with time, if care is taken, if much more attention is given to this justice for Mohbad, rather than opposing each other, we might get clarity. But I don't think there will be a cohesion. There won't be a connection at all. There's always going to be opposition because people will not think the same. People will always have different opinion on how to get answers and results on justice for Mohbad. We'll keep our fingers crossed. Let us see how all of this will pan. Let's see how it will turn out to be. Let us see the picture of it, because Yomi Fabiyi also has his own group. They might not be much. They are also eloquent. They are pressing and pushing, saying, Yomi Fabiyi, no gree. Keep going. Don't stop.